Àwọn Yorùbá Nollywood actors kan wà tó jẹ́ wípé sinimá ni wọ́n ti ń blow lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ń jẹ mùlá gan ní sinimá. Ṣùgbọ́n àwọn kan náà wà tó jẹ́ wípé wọ́n rọra ń jẹ mùlá wọn lórí YouTube. Ojú wòye mi nínú fídíò yìí, kò ń ṣe gbogbo àwọn Yorùbá actors tí fíìmù wọn wà lórí YouTube ni mo fẹ́ sọ nípa ẹ̀. Àwọn tó jẹ́ wípé wọ́n ní personal YouTube channel, tí wọ́n dẹ̀ máa ń fi fíìmù tí wọ́n fúnra wọn sí orí personal YouTube channel wọn, tí wọ́n dẹ̀ make it very big lórí YouTube ni mo fẹ́ sọ nínú fídíò yìí. This first part á jẹ́ ti àwọn obìnrin, our female Yorùbá actors. Mo fẹ́ review channel wọn àti àwọn films tí wọ́n ti drop síbẹ̀ in the last 6 months. So the first person I'm going to mention is Ronke Odusanya. Ronis TV ní channel ẹ̀ lórí YouTube, and she has about 48,000 subscribers. That's big. Tẹ́ bá lọ wo channel yẹn, in the last 6 months, fíìmù mẹ́ta ni wọ́n fi síbẹ̀ in the last 6 months. But fíìmù mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹyọ kan náà ni, because part one, part two, part three ni, and that is Ìmísí. Ìmísí yẹn, part one, ó ní 1 million views. Fídíò téèyàn bá fi sórí YouTube that is going to almost 2 hours tó dẹ̀ ní 1 million views, tí wọ́n bá wò dáadáa, tí gbogbo àwọn tán wò tán bá wò tán, owó ni o. So this should tell you wípé báwọn kan ṣe ń jẹ mùlá ní sinimá, bẹ́ẹ̀ làwọn kan náà gbọ́n tí wọ́n ń jẹ mùlá lórí YouTube. Part two fíìmù yẹn lórí Ronis TV náà la ṣì wà, ó ní 625,000 views. Then part three, Ìmísí, ó ní 507,000 views. So that is Ronke Odùsànyà. Another person tí mo fẹ́ sọ tóun náà make it big lórí YouTube, tó ní personal YouTube channel tó máa ń fi àwọn fíìmù ẹ̀ sí, òun ni Mobímpé, ìyàwó Lateef Adédìméjì. YouTube channel ẹ̀ ní Mobímpé TV. Tẹ́ bá lọ wò, she has 55,000 subscribers. Àwọn skits àtàwọn nǹkan míì ló pọ̀ jù ń bẹ̀, but in the last 6 months, fíìmù méjì ló fi síbẹ̀. The first one is The Psychopaths. Psychopaths yẹn was released about 3 weeks ago, and as at this moment, ó ti ní 1.5 million views, 1.5 million views. Then the second film tó wà ń bẹ̀ was released 5 days ago, and the title is Aṣáwó. Òun náà ní 941,000 views. Ṣe rí wípé Mobímpé náà kò kéré nínú àwọn Yorùbá actors wa tí wọ́n ń jẹ mùlá YouTube ní time tàwa yìí. Then another person is Wùnmí Toríọlá. That Wùnmí Toríọlá ń tiẹ̀, ó ń jẹ mùlá YouTube gan-an lásìkò táwa yìí. Ó ní personal YouTube channel tó jẹ́ tiẹ̀ gangan, Wùnmí Toríọlá TV. Ẹ̀yin náà lè lọ check ẹ̀, Wùnmí Toríọlá TV. In the last 6 months, about seven films ni ó ti wà ń bẹ̀. The first one, Àṣejù. Àṣejù yẹn ní 2.3 million views, 2.3 million views. Then kí n tó gbàgbé, Wùnmí Toríọlá ní 198,000 subscribers, 198,000 subscribers. So Àṣejù yẹn ní 2.3 million views. After Àṣejù, Àfẹ́sọ́nà part one, ìyẹn ní 1.2 million views. Then Àfẹ́sọ́nà part two, ìyẹn ní 839,000 views. Ẹ rí wípé kò ń ṣe kékeré. Love Intentional, ìyẹn ò ní views púpọ̀, bíi 242,000 views, ṣùgbọ́n views tó pọ̀ náà ni, 242,000 views. Then Ìbejì Mi part one, 362,000 views. Ìbejì Mi part two, 196,000 views. Then the most recent one tí wọ́n release síbẹ̀, Lọ́kọláya, 1.2 million views, bíi 2 weeks ago ni wọ́n release ẹ̀. Most of these films tí Wùnmí Toríọlá fúnra ẹ̀ ni, òun fúnra ẹ̀ náà ló dẹ̀ ní YouTube channel yẹn. Ṣe rí i pé mùlá gidi ní Wùnmí Toríọlá ló ń jẹ. And here is another very fantastic female actor ní Yorùbá aspect tí òun náà ń jẹ mùlá gidi lórí YouTube presently. And who am I talking about? Kenny George. Everybody mọ̀ Kenny George wípé ó ní àwọn fantastic films tó ti produce tá a lè gbàgbé. So Kenny George is also making it very big on YouTube. In the last 6 months, àwọn films tí ó wà ń bẹ̀ tó jẹ́ ti Kenny George á tó 12 tí wọ́n release sórí YouTube channel ẹ̀.
And her YouTube channel is Osha TV with 65,000 subscribers. The first film in the last 6 months, so àwọn míì ti wà ń bẹ̀ o, tó jẹ́ ó ti wà tipẹ́tipẹ́ síbẹ̀, but in the last 6 months, the first film tó wà ń bẹ̀, Abuke, Kenny George fúnra ẹ̀ ló ṣe, 1.7 million views lóní, 1.7 million views, followed by Abuke Part 2, 1.3 million views. Then lẹ́yìn yẹn, Kábíyèsí Part 1, Part 2, Part 3. Kábíyèsí Part 1, 1 million views lóní. Kábíyèsí Part 2, 759,000 views. Kábíyèsí Part 3, ìyẹn ní 900,000 views. Another film tó tún wà ń bẹ̀, mi ò mọ pronunciation ẹ̀, bóyá Sambala ni, bóyá Sambala, 1.1 million views, followed by Ọlọ́mọlóláyé, 301,000 views. Then Psalm 35, Psalm 35 yẹn mo ṣe wò tán ni, 922,000 views ní part one ẹ̀ ní. Part two ẹ̀ ní 677,000 views. Ọmọ Alágbẹ̀dẹ, ìyẹn ní 135,000 views, followed by Woro sí Woro, ó ṣe release yẹn 3 days ago, 96,000 views. So in the last 6 months nsìn, almost 10 million views ní Kenny George ló ti acquire lórí YouTube. Then let's talk about Damilola Oni. Damilola Oni náà ní YouTube channel tó ń function dáadáa. Channel ẹ̀ ní The Damilola Oni TV, The Damilola Oni TV. And àwọn films tó wà ń bẹ̀ in the last 6 months, Ìṣẹ̀mí, Ìṣẹ̀mí yẹn ní 418,000 views, followed by Last Weekend, 638,000 views. Then Ìtẹ́, Throne, Ìtẹ́ Ọba, 915,000 views. Sisters in Crime, 1.7 million views. Part one, 1.7 million views. Sisters in Crime Part 2, 1 million views. Iyebíye, 1.1 million views. Then Ayitalẹ̀, ìgbà tí mo wo channel ẹ̀ bí almost an hour ago, ó ṣe release film kan 22 minutes earlier, ìyẹn ti ní 1,004 views láàrin 22 minutes. So àwọn míì náà tún ṣì wà o tí wọ́n make it very big. Kò ń ṣe ìgbà tá a bá ṣe fi film sórí cinema tàbí Netflix. Tá a bá ní film tí charisma ẹ̀ gbé cinema standard, you can also make it on YouTube. YouTube has provided a very good avenue for producers, for content creators to make enough money. So àwọn míì tún ṣì wà yàtọ̀ sáwọn tí mo sọ yìí. Ẹ jẹ́ ká pe eléyìí ní part one, màá sì ṣe míì tó máa jẹ́ part two tó máa capture àwọn tó kù. Tẹ́yìn náà bá túmọ̀ àwọn ẹlòmíì, ẹ lè bá mi kọ sábẹ́ comment section fídíò yìí. Ẹ ṣé o.
Àdìtú, àdìtú, àdìtú.